Ẹ kú dédé àsìkò yìí o. Gbogbo ojú tí ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ lọ́lá Olúwa mi àṣẹ. Èmi omidan akéwì tẹ́ ẹ ti fẹ́ rí, èmi náà mà nìyí. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà, ẹ kú bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí mi. Ọba òkè yóò máa tẹ́tí sí yín lọ́jọ́ ayé yín gbogbo. Tó, àyájọ́ tòní là ń ṣayẹyẹ àwọn ìyá wa. Gbogbo ìran obìnrin pátápátá là ń ṣayẹyẹ wọn lónìí. Òní ni àyájọ́ ọjọ́ àwọn obìnrin ní gbogbo àgbáyé. Ó tọ́ ká gbóríyìn fáwọn obìnrin wa. Òótọ́ ni wípé àwọn ọkùnrin náà lòpó tó mú lérò. Àmọ́ bí ò bá síran obìnrin, èmi ò mọ bí ọkùnrin ti fẹ́ gbà wáyé débi tí wọ́n á dòpó mú lérò. Iṣẹ́ tí wọ́n sì ṣòpó mú lérò kò dẹ̀yìn àwọn obìnrin. Lẹ́yìn gbogbo ọkùnrin olóríire, wọ́n á máa wí pé obìnrin kan ń bẹ níbẹ̀ tí ń lù fún wọn jó. Bẹ́ẹ̀ ni, ìdí èyí la ṣe mọ rírì àwọn obìnrin. Gbogbo lobìnrin pátá, lọ́mọdé ni, lágbàlagbà, pẹ̀lú àwọn arúgbó wa lóbìnrin. Mo kí yín, àní mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Mo gbóṣùbà ràbàǹdẹ̀ f'Olódùmarè tó fi wá ṣàtọkọ̀ tí ń wa gbogbo ènìyàn wá sílé ayé nípa ìlóyún àti ìbímọ. Ipa tóbìnrin ń kó nílé ayé kò kéré, kò kéré rárá. Bẹ́ẹ̀ ni, àwa lobìnrin tá a máyé máa yípo, àdìtú lọ̀rọ̀ ọ̀hún. Ó tún dọjọ́ mi ọjọ́ re. Àmọ́ bí mo ti ń sọ lọ, ìran obìnrin á finú ṣoyún fódìdí oṣù 9. Bó bá dọjọ́ kan, ọjọ́ ìrọbí, ṣe bólúwa ọba òkè ń ló ń kó wa yọ. Ọ̀pọ̀ obìnrin ló ṣe wípé lórí ìrọbí náà ni wọ́n bá lọ. Ọ̀pọ̀ á fẹ̀mí ara rẹ̀ á fi dí tọmọ. Ipa obìnrin ò kéré nínú báyé ṣe ń yípo, kò kéré rárá. Mò ń rọ gbogbo ènìyàn pátá ká má fọwọ́ ra àwọn obìnrin wa sẹ́yìn. Torí ohun tí wọ́n ń ṣe, òótọ́ ni à ń wò wọ́n gẹ́gẹ́ bí ohun ẹlẹgẹ́. Àmọ́ ẹ jẹ́ á túnú rò lẹ́ẹ̀kan sí i, ṣé ohun ẹlẹgẹ́ ni wọ́n lóòótọ́? Ohun tí wọ́n ń ṣe, iṣẹ́ agbára tí wọ́n ń ṣe níbi èrò orí, bí a ti ń gba nǹkan mọ́ra, háà! Kékeré kọ́, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá rárá. Mo kí gbogbo ìlóbìnrin pátá. Mo ní lọ́lá Olúwa, á máa jú yín ṣe nígbà gbogbo. Mo wá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń kí gbogbo abiyamọ pátápátá. Mo ní ẹ ṣé, ẹ ṣé púpọ̀ dáadáa, ẹ kú ìtọ́jú wa. Ọ̀rọ̀ ń gbé mi nínú, n ò mọ bí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rárá. Ìran obìnrin, ipa tí wọ́n ń kó kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá rárá. Àfi bá a bá fẹ́ parọ́ tanra wa. Obìnrin, wọ́n á máa dàjẹ́ lára ó kéré jù fún ọjọ́ 4 láàárín oṣù kan. Ní gbogbo oṣù tí wọ́n ó lò títí wọ́n ó fi dé ìpele tí wọ́n ó fi dáwọ́ dúró tí wọ́n ń pè ní menopause. Oṣooṣù.
Kékeré kọ́ níṣẹ́ yẹn. Ẹni ò bá débẹ̀ kò lè mọ bó ti rí. Bẹ́ẹ̀ ni. Lónìí, òní tí í ṣe àyájọ́ ọjọ́ àwọn obìnrin jákèjádò gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká fọ̀wọ̀ fáwọn obìnrin wa. Ìwọ ọmọ tó o bá sì níyà rẹ láyé, lọ lórí ìdọ̀bálẹ̀ bó o bá jẹ́ ọkùnrin. Ìwọ tó o jẹ́ obìnrin, lọ lórí ìkúnlẹ̀ rẹ méjèèjì. Máa wí pé màmá mi, mo dúpẹ́ fóore tẹ́ ẹ ṣe fún mi, tẹ́ ẹ fi ṣàtọkọ mi wálé ayé. Ìbá ṣe wípé kíran obìnrin ó máa ro ìrora tí ń bẹ nínú ìlóyún àtọjọ́ ìkúnlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á ti wí pé èmi ò, mi ò tilẹ̀ dára mi láàmú láti pé mò ń lóyún. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nítorí ìfẹ́ t'Olódùmarè ti gbìn sí wa nínú, òun náà ló jẹ́ á máa wọnú ìrora torí káyé ó lè máa dùn, kó lè máa dára. Ẹ jẹ́ á mọ rírì àwọn obìnrin wa. Gbogbo ọlọ́kùnrin tí í ṣe baálé ilé, tẹ́ ò mọ̀ kẹ́ aya. Ah! Àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ìbá dáa kẹ́ ẹ ṣàtúnṣe. Àní bí mo ti ń wí lọ́wọ́lọ́wọ́. Ìbá dáa kẹ́ ẹ ṣàtúnṣe. Gbogbo bí ẹ bá ti kùnà lọ́dọ̀ àwọn aya yín, ẹ padà ẹ lọ tún bẹ́ẹ̀ ṣe. Ẹni ò bá gbàṣẹ lẹ́nu obìnrin, bí ò bá gbà wúre lẹ́nu obìnrin, kò lè gbà wúre lọ́dọ̀ Olódùmarè. Bó bá kàn ń gbìyànjú, ìtanra rẹ̀ ni. Òótọ́ ni. Mo rí àrídájú ọ̀rọ̀ yìí ló jẹ́ máa sọ. Mi ò wá nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Kókó ọ̀rọ̀ mi lónìí, òun náà ni wípé ká bọ̀wọ̀ fún àwọn obìnrin wa, ká máa ṣàpọ́nlé wọn, ká jẹ́ kán mọ̀ wípé ipa tí wọ́n ń kó nílé ayé wa kò kéré rárá. A máa jú wa ṣe lọ́lá Olódùmarè ọba tó dálé ayé. Omidan Akéwì lèmi jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí sórí ago, ẹ lè kàn sí 0810772 66 àti 98 ló bá lọ. Ó dìgbà kan náà, ká tún fìrè pàdé lọ́lá Olúwa.